Kí wàá la fẹ́ ṣe báyìí?
Gbogbo ibi tí mo lè wá wọn sí náà ni mo ti wá wọn sí, mi rí màmí.
Ṣe bí àwọn ọlọ́pàá ní pé ká ní sùúrù, pé àwọn máa ṣe investigation.
Ọjọ́ wo la fẹ́ ní sùúrù dà? Ẹ̀ investigation wo ló ń ṣe káàkiri? Ẹ́?
Ẹ wò, bóyá ká wá màmí lọ sí mọ́ṣúárì àbí ká dẹ̀ padà sí general hospital, ìkànnù méjèèjì.
Olúwa o, màmí tí wàá dẹni ta ló wò ní mọ́ṣúárì.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dúró, èrò kan wá sí mi lọ́kàn o.
Kí ni?
Tádé, ṣe bí wọ́n ní picture màmí?
Rárá, ṣe mẹ́yìn ni.
Mi ò ní picture màmí. Ìwọ ńkọ́?
Mi ì lè back up iCloud mi.
Irọ́ ló pa, ò ní picture wọn ni.
Ẹ̀yin ò ṣe ní.
Kò sẹ́ni tó ní picture yìí náà mẹ́tẹ̀ẹ̀ta. Ah, Àbẹ̀ní, ṣé o bímọ ṣá? Kò sí kankan tó ní picture yìí nínú àwọn ọmọ tẹ́ bí. Ah, we've all failed. Failure làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé wà tí màmí ni ó wà kéèyàn yá àwọn picture ni? Ó wà kéèyàn lè yá àwọn picture ni.
Bẹ́ẹ̀ máa wọlé, ẹ máa wọlé.
Lọ́mọ tí ó ṣe kẹ́mi.